Wọ́n ní kábà wọn dá àwọn obìnrin márùn, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn obìnrin wọ́n á máa kágara níbi àti sojúṣe wọn. Èwo nínú ojúṣe lobìnrin ò ṣe? Ó yẹ kẹ́ ẹ máa yàn, nítorí kọ́ má bàa jẹ́ pé ajá lábòsí. Ṣé kò dáná fún yín? Ṣé ẹ lọ ya oníkọ̀ ya ni? Ṣé ẹ bẹ́ẹ̀ pé kọ́ bá yín lọ́ọ̀gì ẹ̀kọ́ lẹ́fẹ́ mu? Ó lóun ò lè pò kọ́ torí òun ọ̀kọ́ kárúgbó tó ẹ̀kọ́ máa mú kọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan pàtó? Torí pé ńgbà míì, akramakumullah, sẹ́rírò àwọn béèrè wọn, àwọn ọkùnrin míì máa ń lò ní láti láǹfààní àti mọ́bìnrin lẹ́rú. Pèsè ọgbọ́n tán sọ jírísà o. Ntí ọba ṣe fún yín ni ẹjẹ́ á gbọ́. Ẹ má wulẹ̀ máa bi wá ní béèrè pé ẹ fẹ́ fún wa ní gbódídí sán. Tó bá pé gbódídí láà máa sán, lọ́kàn máa fà kó bá fáwọn ẹlòmíì ni. Obìnrin míì ti gbìyànjú tó, ọ á máa lo ohun tí wọ́n sọ láti tún fi rẹ́ẹ̀kì ẹ̀. Torí ẹ̀ ká bẹ̀rù Allah. Kò túmọ̀ sí kí wọn náà yarí mọ́kọ lọ o. Àwọn nǹkan tó yẹ kó ṣe wọn náà máa ṣe. Èyí tó bá sì ju agbára rẹ lọ, ó béèrè kó ràn ọ́ lọ́wọ́. Kò burú kọ́kọ́ rẹ ó ra blender, kò burú kọ́kọ́ rẹ ó ra washing machine, kò burú kọ́kọ́ rẹ kó ra iron. Àbúrò máa fi gò lọ sọ láyè sí. So gbogbo àwọn nǹkan tó yẹ kí wọn náà ṣe kó fi ràn án lọ. Ọ̀dà àkọ́kọ́ rẹ ra mattress, àbúrò máa sùn lórí ẹni ọ̀hálà àwọn sàábé sàábé nìwọ. Tẹ́lẹ̀ yìí jẹ́ bó ti ṣe jẹ́.